Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody watching all over the world. This is Face TV Africa. Nǹkan tá a máa discuss lénìí, Femi Falana call on Asiwaju Bola Ahmed Tinubu to sack MC Oluomo as NURTW. Gbogbo wa pátá la mọ̀ wípé recently ni wọ́n elect MC Oluomo as NURTW. Now, a lot of people have been clamoring that they have to remove MC Oluomo because of the Court of Appeal judgments that Baruwa is still NURTW president. Ṣé rí ọ̀rọ̀ yìí, mi ò ní kí mo máa fẹ́ kí everybody understand nǹkan kan. Don't be side. Ìwọ tó bá mọ̀ wípé o máa ń love blindly, mi ò kí ń like ọ̀rọ̀ èèyàn bẹ́ẹ̀ yẹn. The right thing ní kẹ́kẹ́ ká sọ, you understand? Accepted, the Court of Appeal ti sọ wípé Baruwa òun ni NURTW, but if Femi Falana, that's why I love that man, torí èèyàn tí wọ́n bá ti rí pé wọ́n fẹ́ government fẹ́ tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ nípa òfin, wọ́n máa ń dìde fún un. I love Femi Falana for that. And to me, I'm not going to say that MC Oluomo should not obey the rules and the court order, torí ó máa affect ẹ̀, ó máa affect ẹ̀, because àwọn kan náà lè dìde lọ́la kó gbé lọ sí court, kóun náà win. Kí ni nǹkan tó fẹ́ sọ tí kò bá abide court order? But Fẹ́mi Falana sọ the right thing pé kí wọ́n sack ẹ̀, kí wọ́n remove ẹ̀, kí wọ́n remove ẹ̀. But ibi tí mò ń lọ ni wípé àwọn NURTW náà ti bọ́ta and they now saying that fine, election tí MC Olúọmọ ṣe kọ́ ni Court of Appeal dànù. Wọ́n ní pé wọ́n nullify election MC Olúọmọ o. Ibi tí mo fẹ́ kí àwa èèyàn ká try láti understand nìyẹn. Now, àwọn wo ni Tajudeen Baruwa lọ́jọ́ ń dupò tí wọ́n fi gbéra wọn lọ sí court? Ṣé tenure ẹ̀ ti kọjá àbí kò ti kọjá? All those things, we need to understand that. Now, ní time tí wọ́n fi ń jà yẹn, tó fi ń gbéra wọn lọ sí court, tenure ti kọjá lòun fi wọlé as NURTW president. So if tó bá wá jẹ́ wípé ọ̀rọ̀ yìí sì fẹ́ fa wàhálà, the best thing tèmi rò pé wọ́n lè ṣe tó lè jẹ́ kí ọ̀rọ̀ yìí, because to me, I don't see the issue of Asiwaju Bola Ahmed Tinubu in this matter now, because before kí MC Olúọmọ tó di NURTW president wọn, òun ni wọ́n ti gbéra wọn lọ sí court. Tẹ bá jẹ́ wo gbogbo court order tẹ rí yìí, tẹ ń wo lórí screen yìí, ẹ lè rí orúkọ MC Olúọmọ ńbẹ̀, ẹ lè rí orúkọ MC Olúọmọ ńbẹ̀. So for those people saying that Tinubu ni kò jẹ́ kó fẹ́ kúrò ńbẹ̀, ẹ má jẹ́ ká ṣe mistake, ẹ má jẹ́ ká máa ti politics bọ àwọn nǹkan tó yẹ ká ti politics bọ̀. Accepted, ó lè ní influence, yes, fine, but the right thing, nǹkan tó yìí ń ṣẹlẹ̀, ṣé MC Olúọmọ ni wọ́n gbé lọ sí court àbí àwọn tí Bàrúwá tọ́jọ́ ń jà bíi àgbẹ̀dẹ àbí nǹkan kan lọ́jọ́ ní issue lórí ọ̀rọ̀ NURTW pé kò lẹ́tọ̀ọ́ sí? Now tí judgement tí wọ́n ti wá give judgement yẹn, tí tenure yẹn jẹ́ ti kọjá, so wọ́n need láti ṣe another motion nìyẹn lórí ẹ̀, because now MC Olúọmọ sìn wọ́n ti elected as a president of NURTW. Nígbà tí wọ́n jẹ́ ń give judgement, judge ò sọ wípé kí MC Olúọmọ o kó kúrò ńbẹ̀ as NURTW. Ẹ ká kọ́kọ́ dìyẹn mú. Judge ò sọ wípé election tí MC tó ṣe fún MC Olúọmọ o, wọ́n nullify ẹ̀. So gbà tó ti sí yẹn ń bẹ̀, nǹkan tèmi believe káwọn èèyàn tó máa conclude tó lè ṣe ń sìn òun ni pé kí wọ́n padà sí court again, kó include tó bá fẹ́ remove MC Olúọmọ o legally o, kó remove, kó forúkọ ẹ̀ kún pé now tí Court of Appeal tí wọ́n ti accept pé Baruwa ni president NURTW, kí wọ́n sọ wípé kí MC Olúọmọ máa lọ. Ìgbà yẹn tó ò bá wá lọ lẹ́lẹ̀ wá sọ wípé bóyá Kí ló kẹ́ àbí tó bá sọ wípé election tí ó tó gbé MC Olúọmọ wọlé kò authentic, ìgbà yẹn làwa tá à ń pariwo, tá à ń sọ̀rọ̀, lè máa sọ wípé yes, fine, MC Olúọmọ ò fẹ́ kúrò ń bẹ̀, because there is a way. Because nǹkan tèmi kọ́ rí láwọn issue yìí ni pé bí Fẹ́mi Fálànà ṣe jáde yẹn ló dáa, because to me, ma hate kí àwọn government wa má lè máa follow court order. Àwọn àjẹmọ́ nǹkan tó jẹ́ ń fa the reason why tí Nigeria fi ní problem day by day nìyẹn. And that is why I will not support MC Oluomo not to follow court order. But ẹ má jẹ́ ká sọ wípé torí pé kí lorúkọ ẹ̀, ká wá sọ wípé òkè, ṣé orúkọ MC Olúọmọ wà nínú judgement yẹn? Fáwọn tó ń wá sórí page wa láti wá máa sọ̀rọ̀, ṣé orúkọ MC Olúọmọ wà nínú judgement yẹn? Ṣé orúkọ yẹn wà ń bẹ̀? Ṣé court nullify ẹ̀ wípé election tí wọ́n ṣe yẹn o kò dáa? Wọn ò ṣe náà. Ẹ yé máa wá sórí comment wa kẹ́ wá máa sọ rubbish. I'm not saying that MC Olúọmọ should not follow court order. And to me, tó bá gbé lọ sí court, tí court bá sọ wípé kó kúrò mẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò lè ṣe anything àfi tó bá appeal. And MC Olúọmọ ò tún lè appeal court judgement yẹn because kò sórúkọ ẹ̀ láwọn tí wọ́n gbé Bàrúwá lọ sí court, àbí tí Bàrúwá gbé lọ sí court jẹ́ ni anyone tó bá jẹ́, kò sórúkọ ẹ̀ ń bẹ̀. So kò lè pe gìrìsì láti gbé wọn lọ sí court. Wọ́n jẹ́ ṣe election ni wọ́n fi select òun as the new president of NURTW. So if they want to do anything legally láti sọ wípé kí MC Olúọmọ kúrò bẹ́ẹ̀ sìn, kò ń ṣe wípé wọ́n máa pariwo láti máa tarnish image president àbí tarnish image MC Olúọmọ. Wọ́n á gbé òun náà lọ sí court ní pé now tí court of appeal ti give judgement pé Bàrúwá ló wọlé o, the next thing nísìnyí ni pé kí MC Olúọmọ kúrò ń bẹ̀ o, so that Bàrúwá lè padà sí kí ló ká lè complete tenure. Ọ̀rọ̀ ọpọlọ ní kíní náà, kò ń ṣe ọ̀rọ̀ jàgídíjàgan àbí wàhálà. A lot of people are just being that torí pé Tinubu ń plan fún 2027. Èmi náà dispute ẹ o, ó lè jẹ́ bẹ́ẹ̀, torí àwọn politicians yẹn, they are just doing and undo, they are just doing as they like. I'm not supporting them. Ẹ̀yin tẹ́jẹ́ ń sọ wípé bí akéwòn ń support MC Olúọmọ, mi ò support ẹ̀. What we are just saying is the facts on the ground. Gbogbo àwọn court judgement tẹ́yìn náà ń wò yìí sí, ẹ̀ lè rúkọ MC Olúọmọ ń bẹ̀, ẹ̀ jẹ̀ ní kó kúrò ń bẹ̀. So Fẹ́mi Fálànà tó ń sọ fún president pé kí wọ́n sack, kí wọ́n remove MC Olúọmọ is because of the court judgement tóun náà rí. And orú èèyàn bẹ́ẹ̀ yẹn náà la need in society, so that wọ́n máa lè máa force àwọn government láti máa sọ pé kó ṣe the right thing. But the right thing tẹ́mi believe wípé àwọn èèyàn lè tí àwọn Bàrúwá lè ṣe tó bá fẹ́ mú ní pé kí MC Olúọmọ kúrò ńbẹ̀ for now is to take him to court after tí wọ́n ti gba judgement already. And tó bá jẹ́ wípé àwọn tí wọ́n gbé Bàrúwá àbí tí Bàrúwá gbé lọ sí court, wọ́n appeal case yẹn sí Supreme Court, kò sí nǹkan tó yìí lè ṣe for now. So why táwọn èèyàn kàn ṣe máa ń rò wípé torí pé a lè lẹ́nu láti sọ̀rọ̀, a kò lè máa sọ̀rọ̀ sí anybody anyhow? No, kò ń ṣe bẹ́ẹ̀ náà. Ẹ má yẹ ká máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká fi máa làákàyè máa sọ̀rọ̀. Kò sẹ́ni tó ń support èèyàn. The only thing ta kàn ń sọ ni pé ká fi build, ká fi bára wa jọ, ká fi brainstorm. Kò ń sọ̀rọ̀ ìjà ń bẹ̀ àbí nǹkan kan. So if tó bá wá remove MC Olúọmọ, tí court bá ní pé kí MC Olúọmọ kúrò mbẹ̀, tó forúkọ ẹ̀ sí ẹ̀hẹ́n, tó bá wá kúrò mbẹ̀, àlejò sọ̀rọ̀ now. But for me, it can still be NURTW president bó ṣe wà yẹn. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. A ní jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.